Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Alẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ má dárúkọ yín, ẹ já sálábàárò yín. Ó yá.
Ìyá mi ló máa bá mi ní àjọṣepọ̀ sà.
Má.
Ìyá tó bí mi lọ́mọ ló máa bá mi ní àjọṣepọ̀ sà.
Lójú ayé àbí lójú oorun?
Látọjú oorun.
Ìyá tó bí yín lọ́mọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ máa ń ní àjọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Lójú oorun?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ló ṣe máa ń, ẹ̀ẹ̀kan lọ́dún àbẹ́ ẹ̀ẹ̀kan lóṣù?
Láti 2010 till now.
Láti 2010?
Bẹ́ẹ̀ ni sà.
Till now?
Bẹ́ẹ̀ ni sà.
Tó wá ń lapa nínú ayé yín ni?
Sà, mi ò lè ṣiṣẹ́ kankan bí mo ṣe wà yìí. Mi ò lè bímọ gan. Nǹkan ọmọkùnrin mi ìkan wà ń bẹ, ìkejì dàbí àrùn báyìí ni. Bàbá yẹn dẹ̀ ti kọ̀ mí, ìyá náà kọ̀ mí. So àwọn méjèèjì ní problem mi.
Báwo ni wọ́n ṣe kọ̀ yín? Kí ló ṣẹlẹ̀ tán fi kọ̀ yín?
Ìran tí mo rí nígbà mo wà kékeré, mo rí pé ara ìyá mi ò yá. Mo dẹ̀ lọ lójú ìran yẹn pé kí la fẹ́ ṣe tára ìyá máa fi yá. Wọ́n wá lèmi náà máa lò tára ìyá yẹn máa fi yá. Lẹ́yìn dẹ̀ ìyá mi kú. Bàbá tí ìyá mi kú, ṣe ni ìyá mi ó gbàgbára tí ìyá mi gbé sílẹ̀. Bọ̀ nǹkan tó bí gbogbo nǹkan ni pé ìyá mi oníṣègùn ni. Wọ́n á ní pé mọ́mì mi wà ní ìjọ 17, 16 years. So daddy mi ló disvirgin wọn. Daddy mi dẹ̀ ti fẹ́ yàwó méjì tẹ́lẹ̀. Daddy mi dẹ̀ ju mọ́mì mi lọ dáadáa. So ìyá mi wá jẹ́ kó yé mi pé àwọn máa gbèsè bàbá mi lára mi, which means wọ́n fẹ́ fi ẹ̀mí mi ra ẹ̀mí títí wọn padà. Omi ò dẹ̀ kú náà. Lẹ́yìn ìgbà yẹn mo dẹ̀ tún ríran wípé ọ̀tá mi kú, wọ́n lọ wó kú yẹ. Ọ̀rẹ́ mi wá lọ síbi ìbẹ̀rẹ̀ gáàní pé kán dá òkú ọ̀rẹ́ òun padà, tó wọ́n rí pé ọ̀rẹ́ òun ní ògo, wọ́n ṣe lọ wó òkú yẹ. Mo dẹ̀ rí ṣe gbìyànjú gan, tó ń pé over ₦2 million tí mo ti ná. Mo ti ta ọ̀kadà ọlọ́kadà lórí pé kí n lè jẹ́yàn. Pásítọ̀ tí mo mú lọ sọ́fà, àwọn tó lọ Jẹ̀bú, mo ti lọ lọrin káàkiri káàkiri. Wọn náà fi kàn ṣiṣẹ́ ìràpadà fún mi pé ìyá tó tẹ̀yẹ̀ lé mi lórí nígbà tó bí mi ó gégùn bàbá mi, yàtọ̀ sí pé ìyá ìyá mi náà alágbára ni. Ó dẹ̀
Kí ló wá dé tí ìyá yín fi kọ̀ yín?
Ìbálòpọ̀ létà, mi ò mọ̀ pé ìyá mi ló wà nìkan yẹn. Létà mo wá rí pé ìyá mi gangan ló wà nìkan. Mo dẹ̀ ti bẹ̀ wọ́n lójú ayé, mo dẹ̀ ti bẹ̀ wọ́n lójú ọ̀run pé kán jọ kán dìde kó lórí ògo mi. Wọ́n dẹ̀ ní ìyẹ̀ṣẹ̀ bàbá tèmi lèmi ń jẹ, pé kò sí táwọn fẹ́ ṣe pé kí Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi lójú ayé sà.
Ojú ọ̀run náà ti sọ yín àbójú ayé? Pé ìyá ìṣe bàbá yín lẹ̀ ń jẹ?
Bẹ́ẹ̀ sà, pé ṣé mi lè máa lọ ṣalábàárò ni? Ṣé bàbá tèmi ṣoríire ni? Bàbá mi náà dẹ̀ ṣoríire lóòótọ́. Pé mi wá fẹ́ ṣoríire.
Bàbá kúnlẹ̀ tẹ ní bàbá yín ò sórí rẹ̀.
Bàbá mi ò ṣoríire. Wọ́n jẹ́ kó yé bàbá mi pé nǹkan tó ṣe kò ní ṣerú ẹ̀ mọ́. Ìyẹ́ ìyá ìyá mi, bàbá mi ò ṣe.
Tí wọ́n fi tipá tìkúùkù bá ìyá yín lò ní?
Bẹ́ẹ̀ni. Bàbá mi ò ṣe. Bàbá mi ọmọ Badagry, bàbá mi tẹ̀dọ̀ sí. Báyìí tó ti padà sí ìlú òkè báyìí, Ọ̀ṣun State, kiri àpòmù, wọn lọ ń dáko ńbẹ̀. Wọn ní nǹkan kan láti.
Bàbá yín ó rape màmá yín?
Bẹ́ẹ̀ sà, rapist.
Màmá yín wà ní èjì wo?
17, 18 years.
17. Ẹ mọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ èjì yẹn.
17 years.
17 years.
Náà èmi wà mí ìjọba tattoo ìbá ìyá mi ò tí wọ 50 years náà. Ìyá mi sì.
Wow, bàbá yín rape màmá yín at the age of 17.
Yes, bẹ́ẹ̀ ni sà.
Màmá màmá yín?
Oníṣègùn ni mo.
Oníṣègùn ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Wọ́n kọ́lé sájàngbàdì, ìyá jàǹgbàdì náà máa ń pọ̀.
Wọ́n bínú sí bàbá yín nígbà tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ rí ìyọnú bàbá yín, ò rí ìyọnú màmá màmá yín títí tán fi kú.
Ìyá yẹn lágbára sà.
Wọ́n rí ìyọnú wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá yín ò sì tún rí ìyọnú màmá yín náà, màmá yín tí wọ́n rape náà.
Tí náà Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n rí ìyọnú wọn. Ṣùgbọ́n rape ọjọ́ yẹn òun ló wá di oyún ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ bí yín.
Bẹ́ẹ̀ ni sà.
Màmá yín ò sì torí ẹ̀ fẹ́ bàbá yín.
Wọ́n gbé wa, wọ́n mi wá gbé wa lẹ́yìn kékeré. Wọ́n máa ní daddy máa sọ pé ẹ̀mí òkè mú orin tìrá gbẹ̀dẹ̀. My daddy mi dìde ẹjọ́ mọ́ mi báyìí, ó gbọ́ mọ́ mi lọ lókè, ó lọ fògùn dè wọ́n mọ́lẹ̀. So yáyá mi wá ń pa àwọn òrìṣà ẹ̀ tó lágbára gan pé nǹkan tí daddy fi dè mọ́ mi tó fi dè ọmọ mọ́lẹ̀.
Ẹgbẹ́ ẹnu sí kinní yẹn.
Pé nǹkan tí daddy fi dè ọmọ mọ́lẹ̀ kó ká. Ìgbà tí nǹkan yẹn ká lójú mọ́ mi, mọ́ mi gbà méjèèjì sílẹ̀, ó wá padà sọ́dọ̀ ìyá ìyá ẹ̀, ọ̀dọ̀ ìyá wọn. So yáyá mi wá yẹ kó yé bàbá mi pé nǹkan tó ṣe kò ní ṣe irú ẹ̀ mọ́. Wọ́n máa fàyè wọn wọ́n, wọ́n lè fàyè wọn wọ́n náà lọ́tọ̀.
So ègún yẹn gan, ah, ẹ̀yin lọ́mọ tí wọ́n ré ó di rape dà. Ah, ó wá máa affect ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ ni sà. Gan sa, mi ò rí bí kankan gbà. Mi ò lè ṣe nǹkan, mi ò lè bímọ gan, mi ò lè ṣe anything.
Kí ló tẹ́ ẹ sọ pé ẹ lè bímọ?
Nǹkan ọmọkùnrin mi kan wà ń bẹ, ìkejì dàbí àrùn báyìí ni.
Ìyá mi àti bàbá mi dẹ̀.
Ìkan báwo?
Ó dàbí àrùn báyìí.
Ṣebí nǹkan ẹyọ kan náà nìkan ọmọkùnrin ọkùnrin?
Kórópọ̀n méjì yẹn.
Ẹyọ kan ló wà ń bẹ̀.
Ìkejì dàbí àrùn báyìí.
Wọ́n dẹ̀ mọ̀ láti kékeré.
Wọ́n mọ̀. Ìgbà kan mo lọ sí hospital, wọn ò rí nǹkan kan sọ. Test paper yẹn wà nínú báàgì mi.
You are just a victim of circumstances. Victim of circumstances. Tí wọ́n wá mọ̀ bí yín gan-an, ṣé kò wá pé ju wàhálà tẹ́yìn wá kó sí lọ?
Wàhálà ẹ̀ pọ̀ gan sà, ó pọ̀ gidi gan, mo ti jẹ ìyà gan, ó pọ̀ gidi gan, mo jẹ ìyà. Àánú Ọlọ́run mo kàn rí gbà pé mo wà láyé, pé kí n ti kú.
Ẹ jìyà.
Mo regret pé mo wà láyé sà. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ mo ti mu eagle half pack bí kí n tẹ̀ kú lọ́dọ̀ àwọn èèyàn tí mo ń gbé káàkiri Abẹ́òkúta, tí wọ́n kàn lé mi dànù pé ṣé wọ́n pa mi sọ́dọ̀ àwọn.
Ṣé tẹ́ ẹ lẹ́mu mọ́ pààyàn?
Eagle half pack.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ọtí.
Tó gògóró ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀ kì í pààyàn. Ebi ọkàn mọ́ tìyàn gọ́gọ́gọ́ ni. Ó mọ́ pààyàn. Yóò já fún un. Ẹ má para yín. Ẹ fẹ́ para yín fún.
Tí ilé ayé ò bá ṣe gbé, òde ọ̀run máa ṣe gbé.
Tí ọmọ tó wà lóde ọ̀run ni àmọ́ tó wà ń bẹ̀.
Ó ti sú mi ní sà.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Bàbá yín ti ba wọ́n ti padà ó kú.
Bẹ́ẹ̀ ni sà.
Wọn à ní nǹkan kan. Àfọwọ́fà ni. Má ṣe o. Bọ́ ọmọ yín wà báyìí.
Abẹ́òkúta náà wà.
Ṣáà lè bẹ̀ wọ́n.
À kò ń ṣe ọ̀rọ̀ kẹlẹ́ bẹ̀ ìyá mi o. Wọ́n sì mí fúnra mi, mo ti ṣe gbìyànjú, mo ti bẹ̀ lójú ayé, mo ti bẹ̀ lójú àlà. Mo dẹ̀ ti pè wọ́n sáàrin family lójú ayé, mo ti pè wọ́n sáàrin family lójú àlà. Lẹ́yìn olóńgbò dúdú àti olóńgbò pupa náà fi bá mi jà. Olóńgbò pupa mi ò rí lójú ayé, ojú àlà mo ti rí olóńgbò pupa. Lẹ́yìn ìgbà yẹn wọ́n fi assassin fi mú sùn, mo rí pé assassin lé mi káàkiri, ó fi wá pa mí. Mo máa ń béèrè lọ́wọ́ áńgẹ́lì mi pé ta ló lé ikú sí mi, wọ́n ní ìyá mi. Ẹ sà, kí n tó wá síbí báyìí, mo rí ìran kan. Mo sùn, mo rí áńgẹ́lì yẹn, ó wọ aṣọ blue, ó wà lára pátá báyìí. Mi ò tí mọ̀ pé mo fẹ́ wá báyìí. Áńgẹ́lì yẹn wá ń júwe fún mi. Mò ń rò pé mo fẹ́ wá síbí. Áńgẹ́lì yẹn wá ń júwe fún mi pé ó fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Tó bá dé wo road, wá rìn báyìí, wá rìn báyìí. Ṣùgbọ́n yẹn ló fún mi confidence àti wá báyìí. Bí áńgẹ́lì mi máa fi nǹkan hàn mí pé kí n wá síbí báyìí. Tí n bá dé bí, Ọlọ́run máa pa mí.
Dé ẹ lọ báyìí.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.